Uche Nwaefuna. Uche Nwaefuna tí gbogbo ènìyàn mọ̀ sí Uche Montana jẹ́ aláwòṣe oge àti gbajúgbajà òṣèrébìnrin nílé-iṣẹ́ Nàìjíríà. A bí ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2006 nílùú Èkó. Uche dàgbà nílùú Èkó bó tilẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ Abia ni àwọn òbí rẹ̀ ti wá. Ó lọ sí ilé ẹ̀kọ́ àgbáyé ti Lọ́ra ní Festac, ìlú Èkó fún ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ àti ilé ẹ̀kọ́ Adéníran Ògúnsànyà fún ẹ̀kọ́ girama rẹ̀ nílùú Èkó bákan náà. Lẹ́yìn náà ló kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ òfin. Uche bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣeré rẹ̀ ní ọdún 2005 nínú fọ́nrán Poison Ivy níbi tó ti ṣe ìránṣẹ́bìnrin. Ó gba ìdánimọ̀ nípasẹ̀ ipa rẹ̀ nínú eré orí ẹ̀rọ amóhùnmáwòrán Hush, èyí tí wọ́n gbé jáde lórí Africa Magic ní ọdún 2004 sí 2003. Ní ọdún 2008, ó gba àmì ẹ̀yẹ ti Maya Awards fún òṣèrébìnrin tí ó dára jùlọ fún ipa tó kó nínú fọ́nrán Hush. Díẹ̀ lára àwọn fọ́nrán tó ti kópa ní The Betrayed, Chemistry, Chaos to Calm, Fire and Ice, Back to December àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, Uche Montana ti fẹ àwòrán fíìmù rẹ̀ pẹ̀lú oríṣiríṣi ipa tó ti kó ní sinimá àti ẹ̀rọ amóhùnmáwòrán. Ó tún ń ṣiṣẹ́ lórí ẹ̀rọ ayélujára níbi tó ti ń gbé àkókò láti inú ìgbésí ayé alámọ̀dájú àti ti ara ẹni rẹ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀.